Bisimilahi walhamdulillah wasalaatu wasalaamu ala rasulillahi wa ba'd. Ọpẹ́ ni fún Ọlọ́run, ẹ̀yìn ni fún àlékún ìkẹ́ àti ìgẹ̀ Ọlọ́run fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad. Mo kí gbogbo àwa mùsùlùmí ní gbogbo ààyè tí a wà. Àlàáfíà Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, orí ajẹ́njẹ́ tán rẹ̀ tí wọ́n pè ní àlùbáríkà, ó máa jẹ́ tèmi àtẹ̀yìn láti wákàtí ọ̀wọ̀ ìlọ títí lọ láéláé. Èyí tí mo fẹ́ bá wa sọ lẹ́nu àkókò díẹ̀ tí mo ní ni ọ̀rọ̀ tí ń lọ ní ìlú Ògbómọ̀ṣọ́ láàrin bàbá wa Ọba Ghandi Afọlábí Ọláoyè, bàbá wa Imam ti ìlú Ògbómọ̀ṣọ́. Gẹ́gẹ́ bí àkíyèsí mi àti n tó mú kí inú mi ó dùn nígbà tí Ọlọ́run yan àwọn bàbá méjèèjì sáàyè àlùbáríkà yìí. Lótìtọ́, bàbá wa ọba ìlú Ògbómọ̀ṣọ́, ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ni wọ́n. Ṣùgbọ́n inú mi dùn púpọ̀ fún yíyàn tọ́lọ́run yàn wọ́n sáàyè sọ́lọ́run tẹ́lẹ̀. Kul Allahumma malikal mulki ni tu'til mulka man tasha. Ẹni ọwọ́ Ọlọ́run ní gbé sípò ọba. Ntọ́múnú mi dùn púpọ̀ ni pé bàbá dáadáa, bàbá àlùbáríkà yìí, wọn ò sí nínú ẹni tó lè máa pe òòṣà lásà. Èyí ò jẹ́ kó máa ta wọn kan lá nígbà náà. Ẹ ti ẹ̀fẹ̀ máa sọ̀rọ̀ àtakò pé àfẹ́ àfẹ́rú ẹ̀, torí ẹ ti mọ̀ pé kò sí nínú ọba tí ó pè bí bọ òrìṣà ní àṣà ìbílẹ̀ wa. Ìyẹn mú kí inú tèmi ó dùn sí wọn púpọ̀. Bẹ́ẹ̀ ni bàbá wa ìmáàmù tọ́lọ́run yàn, á ìmáàmù olóríire, ìmáàmù àlùbáríkà, ìmáàmù olódodo, aṣọ òdodo wá láì bẹ̀rù ẹnìkankan. Èyí ò jẹ́ òbí Ògbómọ̀ṣọ́ ẹgẹ́ ní dáadáa o. Ọlọ́run jogún orú bàbá àlùbáríkà yìí ní ìmáàmù síbẹ̀ yẹn, oore ni ó tó yẹ ká máa dúpẹ́ rẹ̀. Ẹ ò gbàtọ́ Ọlọ́run ti yan bàbá yìí síbẹ̀, ẹ rí i pé òdodo kò fi wọ́n lẹ́nu láti sọ. Wọn èsì ìtìjú òdodo bí tí wù kó bó ti wù ó rí, bàbá ó sòdodo. Àyẹ́ jẹ́ kémi ò nífẹ̀ẹ́ wọn púpọ̀ púpọ̀. Òdodo lèmi mọ̀ wọ́n tí mo bẹ lọ́hùn pé ahọ́n òdodo náà Ọlọ́run nìjí ó kú. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ ni èmi fẹ́ bẹ̀, mo sì fẹ́ pàrọwà sáàrin ẹ̀yin bàbá àlùbáríkà méjèèjì, orí ẹ̀yin lọ́lọ́run ṣe ní orí. Ó ti ẹ̀ pé bá a ti rí ká wí lọ ká wí bọ̀ tó, bàbá wa ọba aláṣẹ ni nínú ìlú rẹ̀, aláṣẹ ni ọba jẹ́ nínú ìlú ẹ̀. Bàbá wa ọba, ẹ̀yin ni màá pàrọwà sí púpọ̀. A fi orúkọ Ọlọ́run kan ṣoṣo tí a jọ ń sìn, a fi bẹ̀ yín. Ẹ jọ fi ọwọ́ sowọ́pọ̀, ẹ pé bàbá ìmáàmù ẹ bó rí ni àwọn náà láàyè wọn, ẹ pè wọ́n. Ntí ọba máa jẹ́ ọ̀rọ̀ ogún mi ọ̀tẹ̀ mi, ẹ jẹ́ kí wọ́n mọ̀, ẹ jẹ́ wọ́n mọ̀. Kódà mo ń pe, mo mọ̀ pé Muslim community ó wà l'Ógbómọ̀ṣọ́, ẹ pè wọ́n náà, ẹ pè ẹ́ sórí ìpàdé hùn, kẹ́ ẹ sọ àwọn tó bá jẹ́dùn ọkàn, kẹ́ ẹ sọ fún àwọn àjọ ńlá yìí. Ìgbà tí mò ń gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀, pàápàá náà ìwádìí tí mo ṣe, bàbá wa tí ń bà tó pé ká ẹ pè, mo rí páwọn náà tó ti wà nínú ọ̀rọ̀ yìí. Ẹni bàbá mi ààrẹ mùsùlùmí Ògbómọ̀ṣọ́, tí dórí bàbá mi mufti gbogbo Ọ̀yọ́ State. Ó wù mí kí gbogbo ẹ̀yin bàbá ìkẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀ lórí kí àlàáfíà ó jọba, kó má sì ìjà láàrin yín. Kódà nàkọ́mí Ògbómọ̀ṣọ́, inú ìlú tó yẹ pé alhamdulilayi mùsùlùmí ń bẹ, wọ́n nítumọ̀ ńlọ Ògbómọ̀ṣọ́ wà. Ẹ pé gbogbo àwọn yìí, ìlú Ògbómọ̀ṣọ́ ó nítàn àlùbáríkà láti láéláéláé nínú ṣíṣe dáadáa, ṣíṣàránṣẹ́ fẹ́sìn Ọlọ́run. Ẹ lo àǹfààní yìí. Oore Ọlọ́run ni bàbá wa ìmáàmù tí Ọlọ́run yàn yìí, oore Ọlọ́run ni bàbá wa ọba tọ́lọ́run yàn náà. Ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn. Kò yọ ìrùn pé tó ní ìdí kí ará àta kó ṣe alàgàtà láàrin yín ni. Ó sì ń bẹ bàbá wa ọba ìlú Ògbómọ̀ṣọ́, ẹ dákun, mo bẹ̀ yín lóko Ọlọ́run, ẹ má ní lọ́kàn pé á yọ ìmáàmù, ẹ má ní lọ́kàn. Nǹkan kan ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀ dájú, ìmáàmù ò lè jẹ níbì kan, gbogbo òlu ni. Ara mànáfìkì tí ó pọ̀ yẹ kí òun ò débẹ̀, ó yẹ kó wọn òun lọ yẹ kó wọn wà láàyè òun láti láéláé ló ti wà. Bẹ́ẹ̀ ni ipò ọba tẹ́yìn náà wà láti láéláé ni. Ọlọ́run lọ́mọ yẹn tẹ́ ẹjọ́ jà sí, wọ́n fi jọ bí ọ̀bẹ ni.
Ẹ Ọlọ́run ní kẹ́yìn ọ̀gbẹ́ ikú ọ̀bẹ mú. Ẹ wo iye ẹni ọ̀bẹ bá lọ́wọ́ tẹ́ ẹ jọ du ọba. Irú wọn náà ò ní gbójú kú o. Ẹgbẹ́ ẹgbẹ́ yín lọ kóòtù ńgbà náà. Bẹ́ẹ̀ náà ni irú ọ̀rọ̀ ìmáàmù yẹn náà. Ká tún wá sọ pé ìmáàmù ti ń sòdodo. Àwọn tó yẹ pé irú nǹkan tí bàbá ìmáàmù ń sọ yìí, ó ṣẹ̀wò mọ́ wọn láa, wọn ò lè fojú rí wọ bàbá ìmáàmù yìí. Mo sì fẹ́ kẹ́ ẹ gbà pé bọ́lọ́run ti ṣe ẹ̀yin dáadáa lọ́lọ́run ṣe bàbá yìí fún wa. Ẹ má jẹ́ kẹ́nìkan ó gbìyànjú pé ó yẹ ká yọ ni, ó yẹ ká yọ ni. Èmi ò rí ní tá a fi fẹ́ yọ bàbá ìmáàmù nílùú Ògbómọ̀ṣọ́ nínú òdodo tí ẹ ń sọ o. Ẹ̀yin náà ẹ wo nǹkan, ará alẹ́ yajú lẹ̀, àwọn òdodo tẹ́mi rí mú ń bẹ̀rẹ̀ o, ń gbè lẹ́yìn ẹnìkankan o. Kódà mo fi Ọlọ́run búra mi, bàbá ìmáàmù ọjọ́ jókòó pé ẹ rojọ́ tí ń ṣẹlẹ̀ fún mi rárá. Mo kàn sọ pé mi náà fẹ́ wá láti rí bàbá mi ọba nílùú Ògbómọ̀ṣọ́. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí kí n wá sọ fún yín. Ṣùgbọ́n mo rí i pé fún bí wàhálà inú ntọ́rọ̀ mọ́ tafsiru inú àwẹ̀ ọdún tó súnmọ́ nǹkan kan, tó bá di yẹ̀pá àwà náà yọ ọ́ dẹ̀yìn ọdún, ó sì yẹ ká sọrú ọ̀rọ̀ yìí kó ti síwájú kọ́rọ̀ yìí ọdọ́dọ̀ yín. Ẹ̀ ló mú kí n tètè gbé irú ọ̀rọ̀ yìí jáde. Lágbára Ọlọ́run náà màá sì wà bìhídìnlá, màá wá lógo Ọlọ́run, màá sì rí i pé mo rí bàbá mi ọba. Ọlọ́run jẹ́ kẹ́ ẹ pẹ́ láàyè dáadáa náà. Ẹ dákun, kò sí ẹni tí kò ní tí ààyè tí Ọlọ́run gbé yín sí òwú, kò sí ẹni tí ààyè tí màmú náà wá òwú, kálukú náà ní ọ̀ràn kan rẹ̀. Ṣùgbọ́n ẹ má gbà fáwọn mọ̀nàfìkì tàbá wọn tó yẹ pé ọ̀tàn lọ́kàn wọn pé a sì rí pa ayọ́, ẹ má gbà fún wọn. Tọ́lọ́run bá ti yan àyàn kákún lọ́wọ́ lókù. Ẹ̀yin ni ẹ gbọ́ra yín yé jù. Tẹ́ ẹ bá rí nǹkan kan, kódà ẹ pé bàbá ìmáàmù, mo mọ irú èèyàn tí wọ́n jẹ́, ẹ pè hàn pé wá ní èèmọ̀ fẹ́ rí ọ, kí wọ́n sì yọjú sí àwọn nǹkan báyìí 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 lọ ṣàtúnṣe ń pa rẹ̀. Wọ́n ó ṣe é, wọ́n ó ṣe é. Kódà tẹ́ ẹ bá ti wí fún ẹ̀yin ẹlẹ́rìí lórí ẹ̀wọ̀n, mo ti sọ nǹkan báyìí fún wọn pé kó lọ ṣàtúnṣe. Àbáwọ̀ ìmáàmù, pẹ̀lẹ́pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bí bàbá wa ọba ti rí, orí ni o, orí ni à ń pè ní ọba o. Ọlọ́run kó máa yẹ̀yẹ́ wa ní gbogbo ọ̀nà. Ahọ́n tẹ́ ẹ máa fi bá a sọ̀rọ̀, ẹ jẹ́ kó nítumọ̀. Kéèyàn ọmọ ìwé fún ẹni tí mò ń bá sọ̀rọ̀ yìí, èèyàn tó pàtàkì ni. Ọ̀rá ààyè tí wọ́n wá, ààyè tó ga jù ni. Ọlọ́run máa bá ní kọ́ yín máa sọ, yóò máa kọ́ yín máa sí. Mo rọ gbogbo ẹ̀yin tọ́lọ́run yàn ní adarí fún amọ́sùwẹ̀nì ni. Federation of Ahlus-Sunnah, mo rí pé ẹ lọ s'Ógbómọ̀ṣọ́ lánàá. Ọmọbẹ àti gbogbo nàkọ́míyò náà general gan. Mo rọ̀ wá, ẹ jẹ́ káwa náà dìde lórí. Ní ìparí, mo ń pe gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Gọ́fìnà Ṣèyí Mákindé, Ọlọ́run máa bá ní kún yín lọ́wọ́, yóò máa kọ́ yín máa ṣe. Mo fẹ́ kí ẹ̀yin náà dìde àtúnṣe tó ga lórí ọ̀rọ̀ yìí. Tó bá ṣe pé àwọn tí a pè nínú ilé wọ́n ti gbìyànjú, wọ́n ti sapá wọn, ẹ̀yin gẹ́gẹ́ bí orí fún wa nípìnlẹ̀ Ọ̀yọ́, kẹ́ ẹ pé igun méjèèjì, bàbá wa ọba àti ọmọ wọn bàbá wa imam, ẹ pè wọ́n kí Ọlọ́run ó ràn yín lọ́wọ́ kí ẹ fi parí aáwọ̀ náà, kó má fi sí ogún mi ọ̀tẹ̀ mi kankan. Ọlọ́run àbẹ̀ nínú àánú rẹ̀ kó rán sí àlàáfíà sáàrin wa, kó má fi èṣù sí àárín wa, kó bá ní lẹ́sù àárín wa jìnnà, àtẹ̀sù bí èèyàn àti èèyàn bí èṣù, kọ́lọ́run mú àjìnà sí wa, kó jẹ́ kí a máa gbé nígbàgbé àlàáfíà. Ibi tó yẹ kálàáfíà ò ti ga jù ní àárín bàbá wa ọba fún gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀, tó fi dórí bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀. Ẹ̀yin lórí fún gbogbo àwa mùsùlùmí, Ọlọ́run ní fẹ̀sùn sáàrin wa. Ọdún tí à ń múra rẹ̀, ìtúnú àwẹ̀, Ọlọ́run jẹ́ asọdún ayọ̀, fàlùbáríkà sí fún amọ́sẹ̀ láti máa jẹ́ kẹ́mi ẹ̀wọ́ sí ọ̀pọ̀ rẹ̀. Wala hawla lana wala quwwata.